Mo ṣe wà kété inú mi pátápátá ló ń run mí. Ah, eyín gbígbóná ń gbọ̀n mí mo ṣe wà yín.
Bọ̀dá Sọjí. Bọ̀dá Sọjí.
Àwẹ̀ mi.
Èwo ló dé?
Wo afa, kí ló ń ṣẹlẹ̀?
Mo fà gan ni o.
Ah, bí mo ṣe wà ẹ́, mi ò gbádùn ara mi rárá.
Èmi ló dé, kí ló ṣẹlẹ̀?
Ah, ò rọ́wọ́ mi ni.
Ah ah, ẹ lójú ogun ni.
Àwọn nìkan ló ń ṣe patí.
Ah.
Lẹ́yìn kọ̀rọ̀ ń bì báyìí.
Sunday kò mọ ni.
Ah, ìkún ló ń ṣe o.
Ah ah.
Tó bá débẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Orí kẹta ká mi ní orí kan tí mo kó sáká ni.
Fàájì ń sàn gidi mẹ́ ni o.
Ṣùgbọ́n àwẹ̀ mi, ah, wo orí tí mo di kó mú.
Kí ló dé?
Ah, ìtọ̀ ló ń gbọ̀n mi.
Ìtọ̀.
Ah, inú run mi.
Ah ah. Gbogbo ẹ̀ ní sẹ́yìn ni.
Ìgbẹ́ ń gbọ̀n mi.
Ah ah. Méje múrí kan ní sẹ́yìn ni.
Ah, eyín gan-an kò jẹ́ mi tíṣu báyìí.
Ah ah. Kí ló dé?
Ah, ó lágbára o.
Kí lẹ wá lò?
Mi ì tí ì lo oògùn kankan.
Ẹ tí lò kankan.
Mi ì tí ì lo oògùn kankan.
Ẹ wọ́n dákẹ́.
Ah.
Kí tara yín mọ̀ wá yín dákẹ́.
Ah.
Ah ah. Ẹ̀yin nìkan tẹ́ fẹ́ mú bírì gbẹ ni.
Àbúrò orí mo ṣe yóò jọ pàlóńgò ni.
Ẹ̀yin nìkan wọ́n dá sí lálejò ńbẹ̀ ni.
Èmi nìkan kọ́.
Ah ah. Kí ló wá dé?
Ṣé kí n mú ẹ lọ síbẹ̀?
Ẹ ọ̀yà ẹja lọ.
Ṣùgbọ́n àwẹ̀ mi, bó ni mo ti lè ṣu yín ẹlẹ́bọ̀tọ̀ ná?
Ẹ Tẹ́ ẹ ti lè su.
Ẹ.
Ẹ sú bí ẹwà náà.
Torí mo ṣe wà ẹ́ kété mùsùlùmí ló ń ro mí tó rìn mí.
Ilẹ̀ ìjọba ni ẹ sú bí ẹwà náà. Kò sẹ́ni tí ó mú yín.
Ah, kí n ṣu níbi tí mo wà ẹ́.
Ẹ sú bí ẹwà, mo wà lẹ́yìn ibi Kò sí kí ni ó ṣẹlẹ̀, kò sí ẹ̀kan.
A máa gbé mi rìn. A máa gbé mi ṣe yẹ̀yẹ́.
Ẹ irọ́ ni, kò sẹ́ni tó fẹ́ wò yín.
Ah, jẹ́ kí n gbìyànjú ẹ.
Kò sẹ́ni tó fẹ́ rí yín.
Ah, mo fẹ́ sò.
Ẹ tún só.
Ah, mo fẹ́ sò.
Ẹ tún só.
Jọ fún mi ìṣẹ́jú kan, fún mi ìṣẹ́jú kan.
Ẹ tún só.
Àwẹ̀ mi, ah, máa ṣíyìn síbí báyìí o.
Kí ló dé?
Màá sí báyìí o. Ah, máa ṣí o.
Iṣó lè sẹ́yìn oṣù 7 o.
Ah, ó lágbára àwẹ̀ mi.
Olú rẹ̀ kan.